Àtẹnujẹ kó bá àwọn eléyìí o, 30 èèyàn pàdánù ẹ̀mí wọn níbi tí wọ́n ti lọ́ọ́ fọ́ àgbá epo bẹntiróòlù. Ó kéré tán 30 èèyàn ni wọ́n ti jóná deérú nígbà táwọn tí kò kú ṣùgbọ́n tí iná jó wọn ní àjòbàjẹ́ ń gba ìtọ́jú lọ́wọ́ láwọn ilé ìwòsàn káàkiri agbègbè Omoku-Ọgbà níjọba ìbílẹ̀ Egbema Ndoni ní ìpínlẹ̀ Rivers. Aláròye gbọ́ pé ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún, èyí tó ti fẹ́ sọ ìlú náà di ahoro báyìí, wáyé láàárọ̀ kùtùkùtù ọjọ́ àìsùn ọdún Kérésìmesì, ìyẹn ọjọ́ 24 oṣù kejìlá ọdún yìí nílùú náà. Àwọn ọ̀dọ́ langba agbègbè ọ̀hún tí wọn kò níṣẹ́ gidi kan lọ́wọ́ tí wọ́n ń ṣe ni wọ́n lọ bẹ́ ọ̀pá epo bẹntiróòlù iléeṣẹ́ ńlá kan tó wà lágbègbè ọ̀hún, táwọn aráàlú ọ̀hún sì ń lọ jí epo bẹntiróòlù bù níbẹ̀. Kò sẹ́ni tí kò sáré lọ sídìí ọ̀pá epo náà nígbàrà táwọn ọ̀dọ́ ìlú ti bẹ́ẹ̀ dálu, tí kálukú wọn sì gbé kẹ́ẹ̀gì lọ́wọ́ tí wọ́n ń bu ìwọ̀nba tí agbára wọn bá gbé, nítorí kò sẹ́nìkan tó ran ẹnìkan lọ́wọ́ tàbí lẹ́rù nínú wọn. Ẹnu bíbu epo ọ̀hún ni wọ́n wà tí iná burúkú kan fi ṣẹ́yọ lójijì tó sì jó 30 èèyàn dérú pátápátá. Ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú ẹ̀ tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ṣùgbọ́n tí kò dárúkọ ara ẹ̀ sọ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún kì í ṣe ohun tó dáa rárá, pẹ̀lú bí iná ọ̀hún ṣe ká ọ̀pọ̀ èèyàn mọ́bi tí wọ́n ti ń jí epo bẹntiróòlù bù, tí ọ̀pọ̀ wọn sì jóná kọjá àfẹnusọ, táwọn kọ̀ọ̀kan tó rí kó yọ ṣùgbọ́n tí wọ́n farapa yánnayànna sì ń gba ìtọ́jú lọ́wọ́ ní àwọn ilé ìwòsàn ìjọba àti ti aládàáni kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ náà báyìí. Ó ní kò sẹ́nìkan tó lè sọ pàtó ohun tó ṣokùnfà ìjàmbá náà hùn. Wọn kò mu sìgá tàbí kí wọ́n gbé garawa tó lè gbaná wá síbẹ̀. Kẹ́ẹ̀gì lásán ni gbogbo wọn gbé wá. Bọ́rọ̀ iná ọ̀hún ṣe wá jẹ́ ni kò yé ẹnikẹ́ni báyìí o. Alága àjọ kan tí wọ́n ń pè ní Niger Delta Youth Movement, Ọ̀gbẹ́ni Emeka Ukwosa, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 26 oṣù kejìlá ọdún yìí sọ pé lóòótọ́ làwọn kan pàdánù ẹ̀mí wọn síbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná tó wáyé lágbègbè náà lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 24 lásìkò tí wọ́n ń jí epo bẹntiróòlù bù. Bákan náà ló rọ àwọn ọ̀dọ́ agbègbè náà pé kí wọ́n jáwọ́ nínú ìwà pálapàla bẹ́ẹ̀, nítorí pé ikú òjijì ló sábà máa ń fà fún wọn lọ́pọ̀lọpọ̀ ìgbà. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.